Ẹ rí gbogbo àwọn obìnrin tí ọ̀gbà kádàrà tí wọ́n á ń gba kodoro nísìn, tí gbogbo wọn ń gbéra pé àwọn lọlẹ̀ Lárúbáwá tá ń dánmọ́ ọ̀dọ̀. A'udhu billahi minash shaitani rajim. Ẹ dákun, ìyàwó ní jẹ wá Nàìjíríà tó fi wá débi ká lọ́ máa fi ra aṣọ ọmọ ọ̀dọ̀? Ṣé ìyàwó àbẹ́ẹ̀ ni? Ẹ máa dáhùn, because aburú yìí ti fẹ́ pọ̀ o. Ọwọ́ tí wọ́n fi ń kó àwọn ọmọbìnrin jáde Nàìjíríà ọ̀pọ̀ kọjá bí káfọ́. Ah, wàláhì, tẹ́ ẹ bá wọ bàálù ń gbà mí, yóò máa yà yín lẹ́nu. Majority gbogbo ẹni tó wà nù bàálù, àwọn ọmọge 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 wa ni. Wọ́n lọ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Lárúbáwá, wọ́n lọ sọmọ ọ̀dọ̀ ńlọ òkèèrè tí wọ́n máa bá wọn sùn ṣeré. Téèyàn jẹ́ Lárúbáwá túmọ̀ sí kókò sọ́daràn láàrin wọn. Ẹni tó bá kàn ló lè sọ. Ẹni tó bá kàn ló lè sọ. Ẹnìkan nínú àwọn obìnrin tí ń lọ sọmọ ọ̀dọ̀ yun, àwọn ti mọ̀ pé gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà lẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀. Àmọ́ tá à ń bá ń sọ sẹ́mi kan ẹ̀ ńgbà táwọn ti lọ, wọn ò ní fẹ́ kẹ́nìkan tún lọ mọ́. Ẹni tọ́lọ́ bá sì kọ̀yà mọ́ yọ jẹ́ náà ni. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ nírú àwọn ilẹ̀ Lárúbáwá yẹn, wọ́n yẹ kó àwọn obìnrin èèyàn dúdú lọ. Indonesia, Philippines, India, Pakistan, nǹkan kan làwọn máa ma lọ sọmọ ọ̀dọ́ ńbẹ̀. Àwọn náà aláwọn àwé yàtọ̀ sí tá à ń gbọ́ ńgbà tá a gbé bẹ̀ tá a máa ti ń ṣẹlẹ̀, aláwọn àwé tó rìpọ́tù àìmọye ìṣẹ̀lẹ̀ burúkú. Tó náà wà ní ọ̀kan náà àwọn ilẹ̀ Lárúbáwá. Ó nígbà tí wọ́n fẹ́ mú un lọ Saudi, wọ́n sọ pé wọ́n mú un lọ, wọ́n á mú un lọ sí kọ́ńtìrì mi. Wọ́n á gbọ́ kan nínú ọ̀rọ̀ tó wá nurú ìdánilẹ́kọ̀ọ́ báyìí tí mo ti sọ pé ẹ̀yin bímabíma, ẹ má jẹ́ àwọn ọmọ yẹn lọ sí ìlú òkèèrè kan pé àwọn lọ sọmọ ọ̀dọ̀ láwọn ọmọbìnrin. Ọmọ ọ̀dọ̀ báwo? Ẹ gbọ́ èdè yún gan kìí ṣèdè tó dáa. Ọmọ ọ̀dọ̀, ọmọ bá wọn fọṣọ, ọmọ bá wọn fọ̀gbẹ́, ọmọ anulẹ̀, gbogbo aṣọ tó lè fọ̀ fún bàbá àtìyá rẹ̀ wàá fọ̀ wàlá karama, wọ́n tún sí ọ lù. Ó tún lè débi pé ìgbà tó bá yẹ kó gbowó sẹ́ yẹ̀yẹ́ tó ń ṣe náà, wàláhì wọn ní fún ọ. Wọ́n ti sìn ọ́ débi tí ẹni tí máa ń sìn yàn bọ̀ kò gbọ́dọ̀ tayọ ọbẹ̀. Wọ́n ti tìwọ́ sínú ibi tó ti lọ wọ bàálù, wọ́n bá lọ dàbọ̀. Ah, owó sẹ́mi kọ́ tẹ́lẹ̀ kó fún mi jọ́ tí mo bá lọ ọjìyà ọjìyà ọjẹwé ya mọ̀. Àìmọye arábìnrin kan wá gbọ́ ọ̀rọ̀ tó ra jáde nù dánilẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, tó wá sẹ́ndì mi mẹ́sẹ̀gì. Ó wá ní kékeré lè tí mo fi ń ṣàpèjúwe òun bẹ́ẹ̀nbẹ́ẹ̀ báyìí, kí n jẹ́ kó wọ́n fún mi níròyìn díẹ̀ nínú tí ń ṣẹlẹ̀ sóun lọ́wọ́lọ́wọ́. Subhanallah. Ó wá fi ránṣẹ́ ní gbólóhùn ẹnu, ẹ̀rù Ọlọ́run bà mí. Ọmọ tí ìyá bí tọ́yẹ kí wọ́n fọ̀já àrán pọ̀n náà lọ́wọ́ á di tí wọ́n ń lò ńlòkulò báwọn. Ẹ dákun, ẹja gbà fọlọ̀, ẹja nítẹ̀lọ́rùn, nítorí pé Ọlọ́run ṣoore fún wa gan wàláì. Níjọba náà ni wàhálà wa Nàìjíríà bí. Gbogbo eléyìí wà muttafaqun alayhi ní gbogbo ilé ayé, wọ́n mọ̀ ọmọ Nàìjíríà pé wọ́n à níjọba gidi. Orí ń bẹ́ ń bì gan, ẹ ní mà ó dìgbà ẹ bá jáde Nàìjíríà, wàláì orí ń bẹ́ ń bì kọjá sísọ. Kódà nǹkan ìyàlẹ́nu ni pé Nàìjíríà ń tọrọ ọ̀ràn lọ́wọ́ lọ́dọ̀ ta ni níbi tọ́lọ̀ ń ṣoore fún wa dé. Ilẹ̀ wa ní ìsìn Greenland, tágbàdo bá dá alẹ̀ tẹ́ gbìn, wàláì tàláì ọmọ ọ̀hún eléyìí sá lọ. Anything tó bá dá alẹ̀ Nàìjíríà yìí, pàápàá ńlẹ̀ Yorùbá wa ìtìlẹ̀ jẹ́lẹ̀ ọlọ́ràá àfà ó ti wù. Sòkè aláfẹ́ sọ pọ́lọ́ wọn bò ṣe fún wa, òjò ń rọ̀, arizikì ń bẹ, orí lẹ̀ ń bẹ. Àwa náà láwa lọ máa sọmọ ọ̀dọ́ ń bò. Ẹlòmíì wọn ó lù bí kúkú bí yíyè. Ọmọ mi ti rọ́kọ, ó ti rọ́kọ, kọ́dà wọn ti so igi, kò notify ọkọ, wàláhì wọn gbọ́ pé ó ti sá lọ, ó ti lọ sọmọ ọ̀dọ̀. Àwọn owó tí wọ́n fi ń ṣe wá lójú kòkòrò èlò gan ni náà rí èlò, torí Ọlọ́run mọ̀ọ́sẹ̀ tí wàá yà. Ní ìsìn wọn ni wọ́n máa fún wa ní owó tó wà equivalent to $200 lóṣù. Èló ni $200 jẹ́ jàmá? Náà ṣé owó ní 70,000? Ọlọ́run mọ̀ pé tí wàá yà.
Ṣé eléyìí tó láti jẹ́ kẹ́nìkan enslave mi? Ah, asunu irdi bi mali la udannisuhu la barakallahu ba'da al-irdi fil mali. Iyì mi ni màá fi máa sọ owó mi. Ọlọ́nkọ́ máa fi àlùbáríkà sára owó tí yìí sọnù nítorí ẹ̀. Lórí 70,000 lọ́mọ èèyàn wà á dẹrú tí ò tún sí sẹ́tẹ́ǹtì pé ó tún rí gbà. O ti lọ́kọ, àṣírí rẹ ti bò, kọ́ lọ́mọ sílé ọkọ kẹ́ ẹ máa bẹ́ lọ́ǹtì. Ọ̀wá ń lọ sọmọ ọ̀dọ̀ ẹlòmíì wọ́n tàn jẹ pé ẹ ọlọ́mọ ṣiṣẹ́ pharmacist ni, ọ̀kọ́ sí oògùn, ọmọ pín oògùn. So bẹ́ẹ̀ ṣe kó ọ̀pọ̀lọpọ̀ lọ́nu. Ẹ dákun tó rọ lọ́n. Ẹlòmíì náà mọ̀ pé òun palẹ̀ mọ́ lọ́ọ́lọ́ báyìí, òun náà ń lọ. Ẹlòmíì wọ́n ta gbogbo ẹrù ilé wọn kó tó rí owó tíkẹ́ẹ̀tì. Ẹlòmíì ó tún rán ìyàwó méjì ló ní ọ̀ràn kan lọ. Ṣé ọkọ ní máa lọ ṣiṣẹ́ wá ní àbíyàwó? Ìyàwó tó wá rán lọ ṣẹ̀ṣẹ̀ bímọ ni ọkọ mọ̀ á gbọ́mọká, yóò mọ̀ gbọ́mọká, ìyá rẹ̀ ti lọ ṣiṣẹ́ o, bọ́ bá dé yóò mọ̀wó bọ̀ o. Ẹ́ subhanallah. So Ọlọ́run kó ṣàánú wa. Tọ́ ọjọ́ bó ṣe jẹ́.